أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ò ní bẹ̀rẹ̀ tí ò lópin. Gbogbo ohun tá a bá ti rí ìbẹ̀rẹ̀ fún túláàsì ní ká rópin ẹ̀. Àìníbẹ̀rẹ̀ Ọlọ́run náà ni òfin ní lópin. Ìkẹ́ àti ìgẹ̀ kó lọ bá Adéwálé Aláyélọ́run Anábùwà Muhammad tó já sí pé anábì tó sọnú ọ̀rọ̀ rẹ̀ tó ní tawasalu bijahi, ẹ fi ọlá iyì mi àná Muhammad tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ẹ fi ṣe àkàsọ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run. Fa inna jahi indallahi azim, torí pé iyì mi àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run kò sí nǹkan tó ga tó. Èyí tí mo mú wá fún wa òun náà ni ìgbìyànjú. Ìgbìyànjú. Ìgbìyànjú yìí gbogbo ẹ̀dá tó bá ti ní láyé, ohun tọ́lọ́hun kọ mọ́ bó bá ṣe léwu kó pẹ́ tó á padà wá sí ìmúṣẹ fún un. Àwọn gangan sì wà tó já sí pé Ọlọ́run ọba àlekè ọlá ó wò ó ní pé nǹkan tó fẹ́ ṣe ni, ṣùgbọ́n kò ní kó fẹ́ ṣe, ó fẹ́ wo bí ìwọ tó fẹ́ ṣe nǹkan yẹn fún bóyá fẹ́ ó fẹ́ wo àwọn ìgbìyànjú tí wọn náà fẹ́ tì síwájú kó tó gbé nǹkan náà lé ẹ lọ́wọ́. Àkọ́kọ́ nínú tí ń jẹ́ ìgbìyànjú tó já sí pé kò gbọ́dọ̀ má sí lọ lára ọmọ ẹ̀dá ènìyàn, gbogbo ẹ̀dá tí ò bá ti ní gbìyànjú kò níbi tó fẹ́ lọ láyé. Ìgbìyànjú yìí lọ́lọ́run wá pe àkíyèsí wa sí nígbà tá a wà lọ́mọdé tán bí wa, bọ́n ṣe bí èmi àti ẹ nígbà tá a wà ń kékeré. Ọmọ á bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti máa kọ́ ọ̀rọ̀ sọ, á máa bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti máa rá, láti máa rìn títí títí tí yóò fi wá di pé ọmọ lágbájá ní ń bọ̀ yẹn. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ wá ga láyé tóun náà fẹ́ kí wọ́n kọ orúkọ òun mọ́ àwọn tó ti ga, kò gbọ́dọ̀ sùn, ó gbọ́dọ̀ jó ní gbìyànjú. Ọlọ́run ò sí lẹ́yìn onírègbèyàn. Ibo ló ṣe dé tó sọ pé ó ti sú ẹ? Ọmọ ọdún mélòó ní ẹ tó sọ pé ibi tá àti ẹ̀ bá dé yìí ó dàbí pé kò fẹ́ sí òpù mọ́? Áá, Ọlọ́run tó ṣe tàwọn tẹni ìṣáájú ò tí kò ń bẹ̀ la taqnatu min rahmatillah. Ẹ̀yẹn jákàn níbi ìkẹ́ Ọlọ́run, kò sígbà tí ó lè dé. Inú àwọn ọmọ tí máa ń kọ orin hip hop yẹn tèmi máa ń gbọ́ tí mo sì máa ń rẹ́kọ̀ọ́ kọ́ nínú ìkan ọ̀rọ̀ kan tàbí méjì tó bá sọ nínú odidi album kan. Ọlọ́run bá ń gun Naira Marley lẹ́mìí, Marlians àbí kílẹ̀ ń pè é, Marlians làwa náà torí fáǹsì ẹ̀ ní mí. Bọ́ mo fẹ́ yá ọ̀rọ̀ kan lò nínú ọ̀rọ̀ tí ọmọ yẹn sọ nínú àwọn orin tóun náà fi ń ṣe tó ń kọ sáyé. Ó ní ó lè ṣẹlẹ̀ anytime, ó yẹ kó ní belief. Ó ń tú àyà fún ẹni pé la tẹ́kínà tún mìíràn amọ́tíláì, má jákàn níbi àánú Ọlọ́run, má wò pé a ìjọsọ́ Ọlọ́run lè dá wa náà lóhùn náà báyìí, Ọlọ́run tó ṣe tàwọn lágbájá jẹ́ òun Ọlọ́run tó wá ara làlàlàlàlàlà, má ṣe bẹ́ẹ̀. Sórí kó wà lórí ìgbìyànjú, kó máa sáré ọlá, Kó máa sáré àti lórúkọ àti jéèyàn. Àwọn oríṣiríṣi challenges ló máa bá pàdé lójú ọ̀nà yẹn, ó gbọ́dọ̀ drop. Ah, ohun tó bá fi mú ẹ lórí pé o wà láyé, ò tí ì kú, tó bá wò pé, ah, ẹ wò ó, àti ẹ̀ tí wàá ṣe tọ̀hún, á ṣe gbogbo ẹ̀, ó tiẹ̀ tí wàá sú wa. Gbólóhùn pé ó ti sú ẹ yẹn tó tẹnu rẹ jáde yẹn, àpẹẹrẹ pé àwọn tí ń sàsí ọ láti ilé ò tí ì padà ní. Àṣàṣì ní jẹ́ bẹ́ẹ̀. Ó ṣe sọ pé ó sú ọ. Afárá téèyàn gùn dókè ọ̀la, téèyàn gùn dókè òkè àṣeyọrí láyé, afárá gbìyànjú ni. Òkè òkè tó fẹ́ gùn débi tó ti hàn láyé, afárá abẹ tó gùn débẹ̀, step tó máa gùn débẹ̀, ìgbìyànjú ni. Gbàgbé ẹ̀, tó o bá ti jó ní gbìyànjú, oore tọ́lọ́run kọ fún ẹ gan ò lè ṣe. Nígbà tí àwọn ọ̀rẹ́ bíi méjì kan tí wọ́n jọ ń ṣe ṣíṣe ọ̀rẹ́ méjèèjì yìí, afẹ́ Ọlọ́run ò lè dá àwọn méjèèjì lóhùn bákan náà. Ìgbìyànjú sì lè jẹ́ kí ẹni tí Ọlọ́run fẹ́ dá lóhùn gbẹ̀yìn, kọ́lọ́run padà dá lóhùn ṣáájú, tóun bá ti ní gbìyànjú ju ọ̀rẹ́ àkọ́kọ́ lọ. Àfáwa Abdulwasin Pasuma ó ní ó nóhun òsùn lòun ṣe sùn. Gbogbo ẹni tí ò bá ti sùn, onítọ̀hún sùn ni. Ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wò ó wípé ọ̀rọ̀ ńlá ni. Ṣé oorun báyìí ló ń sọ ni pé kákọ̀ díjú ká lọ sùn, ó tó àsìkò oorun, ká lọlé ká lọ sùn? Irú oorun bẹ́ẹ̀ kọ́. Ẹlòmíì lè máa sùn torí kálukú ló ní àsìkò tó ń gbà sùn tó fi ń sùn. Ó lè jọ́sàn lẹ́lòmíì sùn kó ti fòru ṣiṣẹ́. Ó lè jẹ́ òru lẹ́lòmíì ó sùn kó ti fọ̀sán ṣiṣẹ́. Ihun tó gbà lérò pẹ̀lú ìgbìyànjú ni pé òun ò sùn lòun ṣe sùn ni pé ihun tí ò ń jẹ́ kéèyàn sùn ni làákàyè. Ohun tó ń jẹ́ kéèyàn sùn síwájú òun ni làákàyè. Tí làákàyè rẹ ò bá ti sùn, túláàsì ni o gbọ́dọ̀ sùn. Ká máa sọ pé mi ò sùn ni mo ṣe sùn. Tẹ bá rẹ́ni tí ò sùn, tonítọ̀hún sùn ní ni ò ṣe sùn. Ihun tí ń sọ fún ẹ ni pé làákàyè wà. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ láṣeyọrí, ihun tó kọ́kọ́ gbọ́dọ̀ lọ mójútó òun náà ni brain, làákàyè. O ò gbọ́dọ̀ jẹ́ kí ọpọlọ rẹ sùn. Tó o bá ti sùn ní làákàyè, ayé rẹ sùn, ọ̀run rẹ náà tún sùn. Jẹ́ kó rí pé tó o bá mọ bó ṣe ń ronú, lọ pé àwọn èèyàn kí wọ́n bá ẹ̀ rò ó. Kó o sun oorun mẹ́ta tọmọ ẹ̀dẹ́ èèyàn máa sùn. O gbọ́dọ̀ mọ̀ yí pé ayé tó wá yìí, ayé ẹ̀ ni, o wáyé aláyé. Àwọn tó ń soríire ń bẹ ò ní orí méjì fà. Ìgbìyànjú ló gbé kádàrá. Ìwọ náà yan kádàrá dáadáa. Àìnígbìyànjú ni ó sì sú ẹ mọ́lẹ̀ bí ẹran. Tó bá yan kádàrá tó tóbi, tó lágbára láti inú ìyá ẹ, tó bá nígbìyànjú, gbàgbé ẹ, bó ṣe wá ló ṣe máa padà. Kí wọ́n á sọ̀kalẹ̀ sórí ohun tó ń jẹ́ gbìyànjú. Bẹ́ẹ̀ lòmíì ṣe mọ̀ ó yàtọ̀ sí bẹ́ẹ̀ mi ṣe mọ̀. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ ó yàtọ̀ sí bẹ́ẹ̀ lòmíì ṣe mọ̀. Ìgbìyànjú làgbẹ̀ ń gbà, Ọlọ́run ló mú ṣú ta. Ìwọ má wàá gbin iṣu yẹn sínú ebè kó wá ní kó ta. Ìgbìyànjú nù. O gbọ́dọ̀ ní self determination. Inú àwọn Instrument tí gbìyànjú fẹ́ lò ní ìpinnu ọkàn pé mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ dà báyìí, mo fẹ́ jẹ́ báyìí. Tó bá ti nípinnu, má ṣe gbìyànjú kó máa tọ̀, á padà wá sí ìmúṣẹ. Kódà tí ó bá sínú kádàrá rẹ tẹ́lẹ̀, tí wàhálà rẹ bá pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run padà nìkan fún ẹ, wọ́n kọ́ ọmọ fún ẹ. Ẹ gbàgbé ẹ, gbogbo nǹkan tó bá ń jẹ́ oríire kò ń ṣe àyè pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèyàn gbà débẹ̀. Ojú ọ̀nà tó bá ti wà, tó bá ti rí pé ojú ọ̀nà yìí ojú ọ̀nà mi ni, tí wọn náà rí pé ó ti ń fẹ́fọ́ ẹ, gbogbo ohun tó bá fẹ́ wá lé ẹ kúrò lójú ọ̀nà yẹn, o gbọ́dọ̀ mọ̀ yí pé àdúwù kalimobin, ọ̀tá rẹ tó fojú hàn ni, ìwọ náà o gbọ́dọ̀ gbógun ọ̀tá tì í. Ilé ọkọ ló wà ní, tó ti bí obìnrin tó bọ́kùnrin, tó wá nípèníjà kékeré kan, o gbọ́dọ̀ sá kúrò ńbẹ̀. Tó bá ti sá, ẹlòmíì ni ó padà jèrè ọmọ rẹ. O gbọ́dọ̀ dúró tì lọ́rùn ni pé no, ogun tó fẹ́ lé mi kú òun bí àjọ ṣojú èmi àti ẹ̀. Ẹni ṣẹ̀gúsí ní jèrè ọbẹ̀, èmi mo ṣẹ́gúsí, ẹ jẹ́ ń jèrè ọbẹ̀ fúnra mi. Wàá jókòó tì, wàá dúró tì lọ́rùn. Gbogbo nǹkan tó bá ń gbà fún ẹ, kódà gan kára máa ní ẹ, ò gbọ́dọ̀ jẹ́ ká ayé mọ̀. Ara àwọn weapon tí gbìyànjú fẹ́ kó dání fún ẹni yẹn, kò ń ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sọmọ onígbìyànjú. Ẹni tó ń gbìyànjú, kò ṣe gbogbo nǹkan tó bá ti ń fèsì lójú ọ̀nà ló fẹ́ máa sọ síta. Gbogbo nǹkan tó bá ti ń fèsì lójú ọ̀nà kan ló gbọ́dọ̀ máa wí. O gbọ́dọ̀ máa kọ́mẹ̀tì nípa gbogbo ẹ̀. Ibi tí wọ́n ń lọ yẹn ló gbọ́dọ̀ máa wò, nítorí pé nínú àwọn òkúta àdènà tí àwọn ayé fi ń tí wọ́n ń gbé dínà ọmọ ológo, òun náà ni kó o máa lọ bìkan, kó o máa rí nǹkan tí ó yẹ kó o kọ́mẹ̀tì lórí ẹ̀, tó dẹ̀ mọ́ pé ibi tí wọ́n ń lọ, tó bá fi lè dúró kọ́mẹ̀tì yẹn, ẹlòmíì tí ọfà tú ẹ, àsìkò tí kọjá ẹ. O gbọ́dọ̀ dúró lọ́nà fún lẹ́sì. O wà lójú ọ̀nà oríire, èèyàn wá ń bú ẹ, ìwọ náà wá jáde padà ń bú ẹ nìyẹn. Gbogbo táìmù tó fi ń wéèsì láti máa fẹ́ nìyẹn lẹ́sì yẹn, wọ́n ń dọ́gbọ́n àti sú ẹ mọ́lẹ̀ ni. Kéèyàn máa dúró fún ọ̀tá lẹ́sì lójú ọ̀nà tí wọ́n náà dẹ̀ mọ́ pé ibi tó ń gbà yìí kò ń ṣèwọ nìkan ló ń gbàbẹ̀, ogunlọ́gọ̀ ènìyàn ló fẹ́ gbàbẹ̀ sóríire. Wà ń dúró, òun fún ọ̀tá lẹ́sì, òun dira rẹ mọ́lẹ̀ ni, ò fẹ́ débi tó ń lọ bọ̀rọ̀. Ìgbìyànjú, ìwọ fúnra ẹ gbọ́dọ̀ gbìyànjú fúnra ẹ kó o tó sọ yí pé Ọlọ́run ò gbà. Ìgbìyànjú mélòó ló ti gbà tó sọ pé tó bá yẹ pé wọ́n tó ń lògùn náà ni, ògùn mélòó ló ti ṣe tó sọ pé ó sú ẹ? Ó máa ṣe náà ni àkíkú nìrun àgbàkúlàdúà. Ọṣẹ mélòó ló ti wẹ̀? Àṣejẹ mélòó ló ti jẹ? Ìwé odò mélòó ló ti ṣe fáwọn tó jólóògùn? Wọ́n tó jáládùá mélòó náà ló ti ṣe? Àìsùn mélòó ló ti ṣe? Àwẹ̀ mélòó ló ti ṣe? Sàrá mélòó ló ti ṣe? Ọ̀tún mélòó ló ti mú kó tó sọ kó tó drop career ń gbé ẹ wo ohun tọ́lọ́run bá fẹ́ ṣe náà ló máa ṣe. Àṣàṣìlẹ̀ yín bá ọ̀nù. Wọ́n ti yọ, wọ́n fẹ́ yọ fáìlì ẹ kú òun àwọn tí wọ́n kì í kú oríire. Gbogbo ọmọ ológo ó gbọ́dọ̀ mọ̀ wípé ìgbìyànjú tòun ló fẹ́ gbé òun débi tóun lọ, kó wà lọ́kàn ẹ̀ bẹ́ẹ̀. Kódà gan ó gbọ́dọ̀ rò lọ́kàn rẹ̀ pé kò sọ Ọlọ́hun, Ọlọ́hun ò ní dẹ̀hun lóhùn. Ìgbìyànjú tòun ló fẹ́ sọ òun di ẹni tọ́lọ́hun fẹ́ rí. Tó bá ti gbé sọ́kàn bẹ́ẹ̀ pé ó dàbí pé ayé tá a wà yìí o, Ọlọ́run ò ráyè tẹnìkan o, Ọlọ́run ò ráyè àǹdínà fífẹ́ dìyẹ o. Bẹ́ẹ̀mi bá ṣe gbé gbá, bónígbà bá ṣe gbé gbá ni wọ́n ṣe máa ń bá gbé o. Ẹni tí ẹni bá fẹ́ ọmọ tá a bá fẹ́ gbé tó bá ṣípá nìyẹ́ àgbé o. Ó gbọ́dọ̀ jẹ́ kí wọ́n yọ orúkọ ẹ kúrò nínú àwọn odò adágún, àwọn omi adágún tí ò níbi tán lọ, táyé wọn ti bàjẹ́, àwọn bàṣẹ̀jẹ́ ẹ̀dá tó já sí pé gbogbo ọmọ ológo tó bá fẹ́ ṣoríire láyé ni wọ́n yọ kọ́mẹ̀tì tì.
Àwọn á sọ̀rọ̀ sí ẹ, ìyẹn wá déjúmọ́lé ló ń ronú. Wọ́n bà ẹ́ jẹ́ ló wá ń ronú. Wọ́n sọ pé ó ṣe nǹkan, ó sì ṣe. Nígbà tó oṣù tó nù di, èèyàn mélòó ló fẹ́ fẹ́ fọ̀rọ̀ hàn? Eléyìí tó fi lọ dákẹ́ tó fi sunkún yẹn, àdúrà wọn fẹ́ gbà lórí ẹ̀ nìyẹn. O ò gbọ́dọ̀ máa lọ sunkún. Wọ́n fún ẹ ní way out ni. Bẹ́ẹ̀ bá ṣe rí dààmú tó nú ayé ńgbà mí, lọ́nà ẹ̀ ṣe máa ń jìn tó. Lọ wo àwọn tí ayé wọn jìnnà, táyé wọn jìnnà, lọ bèrè lọ́wọ́ tiwọn náà, wọ́n á kọ sórí fún ẹ. Ọ̀lẹ ò lè soríire àfonígbìyànjú. Jẹ́ onígbìyànjú, má rojú. Gbogbo ọ̀nà tó bá ń tọ̀, tí wọn náà bá ti rí pé ọ̀nà yìí ọ̀nà tó fẹ́fọ̀ ẹni, o ò gbọ́dọ̀ jẹ́ kẹ́lòmíì já ẹ bọ́ lẹ́yìn lójú ọ̀nà yẹn. Gbogbo ohun tó fẹ́ kọ díẹ̀, ìwọ náà fèsì ẹ̀. Gbogbo o gbọ́dọ̀ ní weapon tó gbọ́dọ̀ fi fèsì gbogbo nǹkan tó fẹ́ máa challenge authority ẹ lójú ọ̀nà oríire. Ah, oríire ò yí sí o. Kálukú ló mọ ọ̀nà tó ń gbà tó fẹ́ fi make ẹ̀. Kò sẹ́ni tó máa la inú ẹ̀ fún ẹ pé nǹkan tí mo gbé sínú nìyí. Olówó olówó náà la rí, ẹjẹ́ abáríkà ẹ̀. Kódà bá àti ẹ̀ lè fọlá ẹ̀ tọrọ káṣá kí n pé èèyàn ni. Ọlọ́run ò fi ìjẹyàn síbi tó rọrùn. Tó ẹ gbórúkọ náà ló fẹ́ make, kó tó rí pé èèyàn bíi méjì mẹ́ta ó ń dá ẹ̀mọ́ ládùúgbò, ó kò ládùúgbò, wọ́n ń dá ẹ̀mọ́ nílùú, ó kò nílùú ìlú, wọ́n ń dá ẹ̀mọ́ lórílẹ̀‐èdè. Ó tiẹ̀ wá ṣe paríparí, wọ́n á tẹ orúkọ ẹ sí Google, ó jáde. Ó ń ṣe ọmọdé nú ayé mọ́ nìyẹn. Ẹni yẹn ti kúrò nínú ẹni téèyàn lè sọ pé ta ni. Eré kọ́ ló bá débẹ̀. Àwọn tí wọ́n ń wá orúkọ pọ̀ nú ayé tó bá yẹ pé orúkọ ló fẹ́ make. Àwọn tí wọ́n ń wá owó wọ́n pọ̀ nú ayé tó bá yẹ pé owó ló fẹ́ make. Àwọn tí wọ́n ń wá òkìkí wọ́n pọ̀ nú ayé tó bá já sí pé òkìkí náà ni wọ́n náà fẹ́ make. Ojú ọ̀nà kan ṣo ní gbogbo yín dẹ̀ fẹ́ gbà. Bó bá ṣe strong tó ló ṣe ní ṣubú. Tó bá fi lè ṣubú lójú ọ̀nà ọ̀la, ò ní gbérí mọ́, torí pé wọ́n ó tẹ̀ pa mọ́ bẹ́ẹ̀ ni. Má fi gbìyànjú lẹ̀ o. Gbogbo nǹkan tó bá fẹ́ tákù ẹ lójú ọ̀nà àti ṣoríire, ìwọ náà dúró, kó dúró tì lọ́rùn, kó dúró tì lọ́rùn bí èṣù ń gbé. O ò lè rẹ́yìn mi, èmi ní rẹ́yìn ẹ̀. Ò wá bá débì kan, kinní kan ó ti sú mi ṣe mọ́, eré ibú ni. Kò gbọ́dọ̀ sú ẹ. Kò ń ṣe gbólóhùn sórí gbólóhùn gbó ti sú mi yẹn. Wọn ò fi gbólóhùn yẹn sí ẹnu àwọn aláṣeyọrí èèyàn àfi eléri ibú ẹ̀dá. Àwọn tọ́lọ́hun ò kọ nǹkan fún táwọn náà dẹ̀ béèrè. Ọlọ́run ò pín jẹ́yàn dọ́dọ̀ wọn, àwọn náà sì tọrọ fún. Tó bá ń bárú ẹ̀dá bẹ́ẹ̀ ṣe, ajẹgbodò rẹ̀ ń wẹ́ni kúnra ni, kò ní jẹ́ okú òlójú kan. O gbọ́dọ̀ máa bá àwọn èèyàn tí èèmù wọn tóbi ṣe. Àwọn èèyàn ńlá, try kó mígùn mọ́ wọn, kí wọn náà wo kó sketch life ayé tiẹ̀, kó o gbọ́dọ̀ lẹ́ni tó gbọ́dọ̀ máa wò kọ́ṣe. Yes, ibi tí mo fẹ́ sọ̀kalẹ̀ sínú, o gbọ́dọ̀ rí olùwòṣe pé á lágbájá, bí lágbájá ṣe rí ilé mi náà ṣe fẹ́ rí. Bí lágbájá ṣe dà yówó èmi náà kémi náà dà bẹ́ẹ̀. Òun ló fi ṣe role model. Ojú ọ̀nà tí wọ́n tó tí ó wá ṣàkíyèsí gbá ojú ọ̀nà báyìí lẹ́ni ìgbàgòkè sórí kíní yẹn ò jọra wọn. Ẹlòmíì èébú ló máa búyàn tá a fi ṣoríire. Ẹni tóun bú ṣoríire yẹn, tí wọ́n bá bú o lè ṣẹ̀wọ̀n, má forí wérí. Ẹlòmíì ò dẹ̀ ní bẹ́ẹ̀ bú ṣoríire. Ó lè jẹ́ pé ẹlòmíì jàgídíjàgan, kànrànjọ́gbọ́n, wọ́n lé bọ̀ lẹ́yìn, wọ́n lé bọ̀ lẹ́yìn, ó ń lára wájú. Ó lè jẹ́ irú nǹkan tóun fẹ́ ṣe hàn ní irú àwọn set Sunday Igboho nìyẹn. Ya fọ́tò Sunday Igboho ní mentor, fi ṣe role model. Àwọn aníbọn má jalè.
Àbí báwọn kọ́ ni kí lórúkọ ọmọ Ìbàdàn yìí ti kì í kí dọ̀tí. Àwọn yẹn ni kó lọ máa wo àwòkọ́ṣe wọn bí wọn náà ṣe fẹ́ máa lo láìfù ẹ̀. Tó bá já sí pé onímímọ̀ náà ni lójú ọ̀nà mímọ̀, gbogbo páńpẹ́ náà tiẹ̀ kún sí gbogbo àgbákò ayé ló tiẹ̀ wà lójú ọ̀nà mímọ̀. Ní ojú ọ̀nà mímọ̀, mi ò rí ìpèníjà kan tó tójú ọ̀nà mímọ̀. Gbogbo mímọ̀ ayé ni o, kò ń ṣe ìmọ̀ kéwú nìkan o. Bí wọn náà fẹ́ di àárífù, o fẹ́ kàn dá ọmọ kí wọ́n àrọ́fà rẹ pé èèyàn ló ń bọ̀ yìí, kán máa fi mímọ̀ ròyìn ẹ. Lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ bàbá Sheikh Adam, lọ gba ìtàn bàbá wọn lọ́wọ́ wọn, wọ́n á jẹ́ kó yé ẹgbẹ́ kò yí sí. Ikú oníkú ni bàbá wọn gbà kú, ikú ọmọ ọlọ́mọ. Tí bàbá wọn ò bá tọ́ gbogbo ọmọ ayé ni ó possible kẹ́mi bàbá sì wà dèdè ní, ṣùgbọ́n tẹ́mi wọn bá wà, wọn ò ní rí creativities kankan ṣe. Àní kí wọn tó bá ṣe ń kí wọn lénìí. Ojú ọ̀nà gíga, ojú ọ̀nà àṣeyọrí, ojú ọ̀nà lílà, wàá sọ mí ti ẹ̀mí ẹ̀ nì. Tó bá kú síbẹ̀, wọ́n á máa kí ẹ pé onígbìyànjú ni ẹ. Tó bá sì rin ojú ọ̀nà náà tó là, wọ́n á máa sọ pé ọkùnrin ni ẹ. Gbogbo ọ̀nà tó bá mọ̀ yín pé o fẹ́ gbà láti fi ṣoríire ni kò tọ̀, ṣùgbọ́n má tí èèyàn ṣubú láyé kó tó gòkè. Ìjọ tó bá ti tìyàn ṣubú lọ́lọ́run ti yan ẹni tí ó tì wọ́n náà ṣubú, ló ti yọ ọ́ tiẹ̀ ń pàkọ́. Tó bá ti yọwọ́ yín o, gbogbo ọ̀nà tó bá mọ̀ láti fi ṣoríire láyé, gbogbo ẹni kò tọ̀. Má gbọ́ wáàsí kí wáàsí kan tó pé ibi tí wọ́n ti fẹ́ ṣoríire yẹn, ibẹ̀ náà wọ́n ti máa kó ti àdìsá náà mọ̀ọ́mọ̀ fún ẹ pé kọ́lá Rasulillahi sallallahu alaihi wasallam, yóò bá tún sún sẹ́yìn. Allah subhanahu wa ta'ala ó sọ báyìí, ṣé wò ó rí kà ní ojú ọ̀nà tó ń gbà yẹn, nǹkan báyìí lọ́lọ́run sọ. Wọ́n ti fi ó dọ̀bù gbèsè, wọ́n ti fi ó dọ̀bù bíi ọdún bíi 3, wọ́n ti fi kún gbèsè ayé rẹ̀ báwọn. Èèyàn máa ń di tí ni tó bá ń rin ojú ọ̀nà ọ̀la, èèyàn máa ń fọjú ni tó bá ń rin ojú ọ̀nà ọ̀la. O ò ní gbọ́ ohun táwọn èèyàn sọ, o ò ní wo ohun tí àwọn èèyàn wí. Gbogbo ẹni tó bá padà tó tí kádàrá rẹ bá padà gbé ọ, tẹ́lẹ̀dá rẹ gbé ọ dépò lérí, gbogbo àwọn tó ti bú ẹ ní ó padà wá yìn ọ. Ṣùgbọ́n tó bá sọ pé òun tijú, ò fẹ́ ṣẹ̀yàn, wàá ṣẹra ẹ. Ṣùgbọ́n iṣẹ́ tó rí rán ẹ, tó o bá tẹ̀lé, gbogbo ẹni tó ti bú ẹ ló máa padà wá yìn ẹ. Wọ́n ó padà wá tọrọ jẹ lọ́wọ́ ẹ. Tó o bá ti fọ́, gbogbo ẹ̀dá tó bá ti dé ipò gíga láyé, ẹ lọ kí wọn, wọn bójú ẹ̀yìn ni o. Níjọ́ tí tọ̀hún bójú ẹ̀yìn, wọn ló di iyọ̀. Òwe ńlá ni wọ́n pa fún ẹ. Gbogbo ẹ̀dá tó bá ń rìnà gíga láyé, tó ń rìnà gbìyànjú láyé, tó wá ń lọ bójú ẹ̀yìn, tó ń wọ̀tún, tó ń wòsì, kò fẹ́ débi tí ń lọ, kò fẹ́ wà sọ́là ni. Ọlámídé àbí kí ló ń pe Ìbàdó, nígbà tó ń sọ̀rọ̀, ó ní dájú kálá márẹ̀rìn wùwà ìkà, wàláhì tàláhì, wáàsí ńlá ló ṣe. Tó bá rin ojú ọ̀nà ọ̀la, ó gbọ́dọ̀ dájú. Ẹni tó fẹ́ pa ẹ́, ìwọ náà pa á. Má jẹ́ kó fast ju ẹ lọ. O ti rí èròǹgbà ẹgbẹ́ eléyà pààyàn ni, kó tó rẹ́yìn ẹ̀, ìwọ náà rẹ́yìn ẹ̀. Ẹni tí ó fẹ́ ṣe láìda, ìwọ náà ṣe láìda. Ojú ọ̀nà ọ̀la tó bá fẹ́ rìn, wàá dájú ni. Ẹlẹ́ẹ̀kejì, ó ní kó kálá. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ gòkè ọ̀la gbọ́dọ̀ kálá ni. Gbogbo owó tó wà lọ́wọ́ ẹ, o gbọ́dọ̀ mọ̀ pé ojú ọ̀nà tó ń rìn yìí, ò nídìí owó. Tọ̀hún wá béèrè ó fún, eléyìí béèrè ó fún, kí ló fẹ́ fi survive ara ẹ̀? Bẹ́ẹ̀ bá fẹ́ soríire, èèyàn máa ń kálá ni. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, oníwùwà ìkà. Sórí ìwà ìkà tó ní kò wù yẹn, kò ní kò wù fẹ́ni tí ó ro dáadáa sí ẹ o. Ojú ọ̀nà ọ̀la, gbogbo nǹkan tó máa kọ díẹ̀ ló ti já ẹ̀yẹn. Ẹkún gbórin ni ẹ̀ nílàákàyè. Ìjọ àṣán inspiration bẹ̀ lẹ́yìn mójútó ẹ̀, wo ọ̀rọ̀ tó lè mú fún ayé ẹ síwájú. Oníwùwà ìkà, Fẹ́ni tó bá fẹ́ hùwà kà fún ẹ, má jẹ́ kí ọ̀tá ọ̀fà tú ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Má jẹ́ kí ọ̀tá rẹ̀ yín ẹ kó tó pa ìwọ náà pa. Tó bá ti ró, tó bá ti sùn pẹ́rẹ́ tó rí ìwọ náà kó nǹkan bò ó. Sàkán sí kóhun náà jí, kóhun náà jí kó má sùn, kóhun náà sùn kó má jí mọ́. Ẹ̀hẹ́n. Ó wà rí pé ojú ọ̀nà ó máa clear. Tọ́ta bá ti kú tán, àti débi tó ń lò ní pọ̀, kò ní pẹ́ mọ́. Ọ̀tá ló fà á tí ìrìn àjò rẹ fi lọ. So ìrìn àjò tó ń rìn yẹn, ojú ọ̀nà àṣeyọrí yẹn, ojú ọ̀nà ìgbìyànjú yẹn, gbogbo nǹkan tó máa kó dání nìyẹn. Wàá dájú, wàá kálá, wàá hùwà ìkà. O ò ní ṣe transfer, ò ní rẹ́rìn-ín. Wọn yìí jagun kéèyàn máa rẹ́rìn-ín, eré ibú ni. Ẹ mò ń lékun sí ẹ, ìwọ ń léjò sí mi. Tí wòye bá ṣe lérí ibú ẹ̀dá, wáyé tí wọ́n ṣe máa lékun sọ́mọ làkejì ẹ? Àbí ara eku kọ́ ni asín wà? Ṣé asín lè géèyàn jẹ kéèyàn má ní tìbílẹ̀ lára kó má ṣé kò ní já, kò ní gbé bọ́dì? Tó bá ti rí pé nìkan lé asín sí ọ, ṣèbé, mánúmánú, ọ̀ká, ìsán, ọ̀ṣà, àgbàdú, èrè, gbogbo ìran ejò ní kò jẹ sí, kí wọ́n ṣapá kan jòkú ẹ̀. Ẹ̀hẹ́n, gba ẹ lọ tó confam lọmọkùnrin. Gbọ́n wá tì ẹ́ síwájú, wọn náà tì wọ́n sàṣẹ ọ wá ń ké, ọwọ́ ọ̀tá díẹ̀ bà ọ́, ó wá ń ṣe bí ipá yé rẹ ti bàjẹ́. Ó fẹ́ láṣeyọrí láyé rẹ ni. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ láṣeyọrí kò ń bojú ẹ̀yìn. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ láṣeyọrí máa ń kálá ni. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ láṣeyọrí è transfer. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ láṣeyọrí ì máa ń hùwà ìkà fẹ́ni bá hùwà ìkà sí. Gbogbo ẹ̀dá tó bá láṣeyọrí, tó bá ti ń lọ lójú ọ̀nà kan, gbogbo ohun tó léwu kó máa wò, kó máa kọlù, kò gbọ́dọ̀ bojú ẹ̀yìn, kò gbọ́dọ̀ dúró fèsì. Waman yuti Allaha wa rasulahu faqad fasa fawzan azim. Gbogbo ẹni tó bá jèrè, tó bá tẹ̀lé tọlọ́run, tó tẹ̀lé tànẹ́ Muhammad, tó tẹ̀lé àwọ̀ ọ̀rọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run tá à ń sọ fún yín, faqad fasa, irú ẹni bẹ́ẹ̀ ti jèrè, fawzan azim, èrè jẹ́ tó tóbi. Ọlọ́run má ṣe já jèrè takọtabo láyé ń bí àti lọ́la àlùkìyámọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.